ليلة في قبره يلقى بأول ليلة في قبره، ولكنه يرجى لمن مات محسنا ويخشى على من مات في غمراته. فما اليوم يمتاز التفاضل بينهم، ولكن غدا يمتاز في الدرجات. وما يعرف الإنسان أين وفاته، أفي البر أم في البحر أم بفلاته. فيا إخوتي مهما شهدتم جنازتي فقوموا لربي واسألوا نجاتي.
Allahumma salli ala ruhi. Trẹ́bù rẹ ti kéré jù àti báàsì ẹ̀. Ala ruhi sayyidina Muhammadi fil arwahi. Salli wa sallim ala jasadihi fil ajsad.
آمين.
Salli wa sallim wa barik ala qabrihi fil qubur.
آمين.
Allahumma balligh ruha sayyidina Muhammadi
صلى الله عليه وسلم.
Tahiyatan wa salama salatan turidika wa turdi wa tarda biha anna ya rabbal alamin.
إذا ما مات ذو علم وتقوى.
Ìyẹn kí wọ́n fẹ́ kọ́ ké bùtí náà bá wí sí ọ náà.
فقد ظلمت.
Tí wọ́n rọ̀ rẹ̀ nínú ké bùtí náà yẹn sí.
بسم الله الرحمن.
Ìyẹn tó kọ́ dámi lóhùn máa kéèyàn bọ̀ bísímìláì nànà kó kí wàrà.
بسم الله الرحمن الرحيم.
Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Níta àdúpẹ́. Ó burúkú jù kẹ́dà má rí orí Ọlọ́run.
Kẹ́dà mọ́ rori Ọlọ́run.
Ntọ́sí fà á tẹ̀yẹ̀ fi dúpẹ́
Téèyàn fi dúpẹ́.
ni kó máa ro tán kan fi jù lọ.
Kó máa ro táwọn kan
Kó máa ro tó náà fi ju ẹlòmíì lọ. Ẹ̀dá tí bá ti ń wọ̀n tó wà níwájú rẹ̀ jùjùjù
Tí ń wò wọ́n jùjùjù.
kò ní rántí irọ́ rẹ̀ mọ́ àtẹni tó náà jù lọ.
Àtẹni tó náà jù lọ.
Yóò wá fara pa.
Yóò wá farapa.
Ẹlòmíì máa wo iye ọkọ̀ tá a kó wá ń sìn pé ẹ̀rí àjọ jáde lé kí ni abẹ́ ẹ̀rí àti kókò rẹ̀ gẹ́gẹ́ jọ ẹ̀yìn máa ń tó wọṣọ lé mọ́lẹ̀. Ẹlòmíì máa wọ ẹlòmíì ní sí kódà ilé rẹ̀ di 15 GRA bóyá ń gba abẹ́rẹ́ wákàtí tẹ́ mọ̀.
Tẹ́ẹ̀mọ̀.
Ọlá ọlọ́lá tòrò fi tọrọ tọrọ ọmọ aburú tọ́lọ̀ ń símọ́ fún un.
Bẹ́ẹ̀ni.
Kọ́yà sinmi wóróworó tí wọ́n tọ́ ń bá káàkiri ayé.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يحب المتقين. إن الله يحب المتقين.
Ẹjí bàbá ó jókòó, ẹ dákun, ìfọlọ́ǹbẹ̀. Náà.
إن الله يحب المتقين. إن الله يحب المتقين.
Lẹ́mìí tèmi, ilé Alájí àgbàgà tí ò lópin.
Ó ga tí ò lópin.
Mo ti travel travel ní ti ṣe travel bọ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ìrora rápálá wọlé díẹ̀díẹ̀ báwọn. Bàbá, kódà mo ti ní kàyàn kan máa tẹ̀ kí mi púpọ̀ mọ́. Torí fẹ́ tẹ̀ bí wọn, wọ́n sì pa mí báwọn.
Wọ́n ó pa mí bá Bí wọ́n ṣe ṣe.
Òun fẹ́ ṣe bí ẹ ṣe ṣe. Ara ò sì gbà bẹ́ẹ̀ mọ́.
Ara ò sì gbà bẹ́ẹ̀ mọ́.
Bọ́dì lẹ̀ ń wò ẹ̀ mọ tí mo ti fi ṣe. So ẹ̀rọ àṣemí jẹ́jẹ́. Ọ̀rọ̀ ọmọdé kọ́, ọdún inú sáfíìsì ni ẹ wò.
Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì dàgbà tí ò tí ì ṣe ọdún kan báyìí.
Allahu Akbar.
Lọ́jọ́ orí nìkan gbé ká, kò tí ì ṣiṣẹ́ rárá.
Èyí ti ṣiṣẹ́ rárá.
Ìbá àsáré láti bí ìkó máa sá lọ ọ̀nà GRA, kò lè rẹ́.
Èyí lè rẹ̀ ẹ́.
Toró dàgbà láì ṣiṣẹ́ ni.
Bẹ́ẹ̀ ni, kò lè mọ́ lára.
Ọlọ́run sì ní fọjọ́ orí dáa, iṣẹ́ tó ṣe ní òfì dáa.
Yóò fi dáa.
Náà.
إن الله يحب المتقين.
Kódà bẹ́ẹ̀ ní ọ̀dọ́ mi tó lè jòkúta níbí.
Ó lè jòkúta níbí.
Kò ṣe pa àláyé.
Èyí ṣe ń pa àláyé.
Kò lu ara fọ́nà bèlè pé yóò rẹ̀.
Bèrè pé yóò rẹ̀.
إن الله
Wá sísì ní bàbá. Wá sí.
Wá sí.
Inna sanulki alayka qawlan thaqila.
إنا سنلقي عليك قولا ثقيلا. إنا سنلقي عليك قولا ثقيلا.
Níwájú ni bàbá rẹ̀ lè wí.
إنا سنلقي عليك قولا ثقيلا.
Ikhfa'un qawlan thaqila.
إنا سنلقي عليك قولا ثقيلا.
Wá sí.
Wá sí.
Ẹni tí ìbá ṣe kò lè darúgbó bọ̀rọ̀.
Èyí lè darúgbó bọ̀rọ̀.
Ìròrí tó wà níbi wá sí.
Tó máa ń bi wá sí.
Bàbá ẹkú iṣẹ́.
Ṣiṣẹ́.
Tí ìbá ṣe àkàndá, bẹ́ẹ̀ bá ṣe wá sí lógún ọdún, tí a bá lọ yẹ ẹ̀jẹ̀ rẹ̀ wò, ó kọjá kó lo 1000 ọdún láyé.
Ogún ọdún. Allahu Akbar.
إنا
Tí ì ṣe wá sí fàájì o.
Ṣe wá sí fàájì.
Èyí tó bá mú ròrí lọ́wọ́ because engine ó máa lọ́ra báyìí.
Yóò máa lọ́ra wọn ní ọpọlọpọ.
سنلقي عليك قولا ثقيلا.
Ẹ bá ń gbẹ dákun.
إنا سنلقي عليك قولا ثقيلا.
Mo kí bàbá wa Aláàjì àgbà.
Ọwọ́ Alájí àgbà.
Ọlọ́run dákun bá kẹ́ bàbá sí i.
Àmín.
Jí ó máa pọ̀ sí ni.
Àmín.
Ẹ̀rí àmì. Olóore wa lẹ sí àmì jábútẹ́ bá wọn.
إنا سنلقي عليك قولا ثقيلا.
Kódà bẹ́ẹ̀ yóò bá léwu lórí ẹni kó lọ jẹ president wò.
Kó lọ jàre wò.
Kó wá má farun.
Kó wọ́n farun.
Ìgbà tí ó bá yẹ lo ọdún kan lórí síìtì yẹn, ewu ó jáde nísìn.
Ọdún kan lórí àga náà. Ewu ó jáde nísìn.
Àkílẹ̀ wí hot seat. Sàárín lẹ́yìn wò tí ń ṣe fọ́nfọ́n ṣé má ṣe lóru tàbí ọ̀dọ̀ ànáǹsì ẹ̀ má ànáǹsì ẹ̀ wò sọ́wọ́ yọ nípò wò má fi sípò wò. Ààrẹ wo lẹ́yìn ṣépè ilé ẹ̀yìn máa tó dé lókun ni. Ẹ̀yìn ṣépè ilé gómìnà kan pé ó máa ṣe ẹnìkan sẹ́nitọ̀ kan ò wúlò. Ìwọ tó ti sàdéhùn tíyàwó rẹ̀ sì yí padà lórí bẹ́ẹ̀dì, ó sì yí padà níta padà.
Àbí?
Ọ̀rọ̀ tó sọ tíyàwó rẹ̀ ẹ̀ tó bá ọ̀ sì tó bẹ́ẹ̀ ló sọ.
Ọ̀sì tó bẹ́ẹ̀ ló sọ ohun. Tí wọ́n náà sì pàlùdà.
Kí ni òjò lọ́wọ́ níyàwó àtọmọ wọn mọ̀ yí tiẹ̀ padà lẹ́kọ̀ọ̀kan ni.
Allahu Akbar.
إنا سنلقي عليك.
Kódò tún yẹ bàbá mọ́tàkàtà sọ hibatan wàlà wàlàdà. Wọ́n ta ló ta ni wọ́n fẹ́.
Gbogbo àwọn tó jó lórí lónìí, tẹ́ ẹ̀ bá gbọ́dọ̀ ìyàwó wọn kọjá, ẹ̀ lè rípò.
Ẹ lè rí pò.
Sọ́nà wọn pàṣẹ, ìyàwó rẹ̀ lóòótọ́ pàṣẹ ni.
Àbí?
Ó ní mo yẹ tí ì lọ́rùn, ẹ máa ràn.
Ẹ máa rán.
Kán níbi ilẹ̀ ẹ̀fẹ̀ dé tí ìyàwó yín ò ní gbà ní ẹ̀ ní rí ṣe pẹ̀lú ẹ̀. Ìyẹn kí mo wá sọ.
Eléyìí kọ́.
قولا ثقيلا.
Mo kí bàbá.
Kí bàbá.
Mo sì kílé bàbá.
Ilé bàbá.
Ọlọ́mọdé ó parí o. Mo kí bàbá Aláàjì àgbà tòní. Afa ulọ. Bó lọ wí.
إنا سنلقي عليك قولا ثقيلا.
Bàbá, pẹ̀lú ọfọ́rìtì yín, tí wọ́n bá ní kọ́nà àdáàmà, ẹ má ní àdáàmà mọ́, ìpìlẹ̀ ń sẹ̀wọ̀n. Ẹ fàágùn àdáàmà Hamza àdáàmà, kí lọ kẹ̀hùn fún? Ta ló ní kọ́ kẹ̀hùn?
Ta ló ní kọ́ kẹ̀hùn?
Bọ́ọ̀ ti kẹ̀hùn wọn sípè nù.
Wọ́n ti ṣépè báwọn.
Kéèyàn owó nǹkan náà máa kẹ̀hùn sọ.
Àbí?
إنا سنلقي عليك.
Bàbá, pẹ̀lú ọfọ́rìtì yín, tí a bá ní Kẹ́mi wọn gùn tí wọ́n kọ́ fi áfá òlọ́ òkun.
Ó fi kún.
Téèyàn bá lẹ́mìí gúngùn tí ò bá gbádùn, yóò béèrè ikú.
Yóò béèrè kú.
Nítòsí burúkú jù ní ibi tí agbára rẹ dé, kójú rẹ àtẹsẹ̀ rẹ mọ̀ débẹ̀ mọ́.
Ojú rẹ̀ àtẹsẹ̀ rẹ̀ kó
Wọ́n bàjọba jẹ́ mọ́ yàn lọ́wọ́.
قولا ثقيلا.
Mo kẹ́ bàbá wa tí wọ́n ti lọ́nu léyìí.
Wọ́n ti lọ́nú léyìí.
Àwọn tá a jọlá, àwọn tá a fi dàpéwò.
Tàbí dàpéwò.
Bẹ́ẹ̀ ni, àpéwò tó ríire ni o.
Àpéwò torí ire.
Tó à ń pè wọn kan lọ́wọ́ bí títí ń bọ̀ nísìn. Wọ́n sáyìn lánàá ńgbà tí wọ́n jáde, wọ́n sì gúnra wọn lọ́bẹ̀ pa.
Wọ́n sì gbọ́n lọ́bẹ̀ pa.
Àpéwò kan náà wọn náà.
Àpéwò kan náà àwọn náà.
Àmọ́ ẹrù tí ò ṣe gbà lílẹ̀ sọ́ra wọn dà.
Má sọ́ra wọn dà.
Àná náà ní wọ́n jáde, àná náà ní wọ́n kú.
Àná náà ná kú.
إنا سنلقي عليك قولا ثقيلا.
Jòkó tí jẹ́lá tí àgbà.
Akí wọn.
Ẹ ní mara dáradára.
إنا سنلقي عليك قولا ثقيلا.
Ẹ ṣe amẹ́rẹ́. Mo wá kí ẹ̀yin àgbààgbà lórí ìjòkó.
Àgbà lórí ìjòkó.
Ha, bàbá, àwọn aláfẹ́ràn àgbà, tá a bá dá tẹ́ kò fẹ́ràn wa.
Lè fẹ́ràn wa.
Ohun tí ó fojú wa rí ó pé yéé gbòmọ abadé yìí.
إنا سنلقي عليك قولا ثقيلا.
Mo kí bàbá wa
Bàbá wa.
Ambassador Alhaji àgbà, ambassador Ansarul Islam ní gbogbo ayé.
Ní gbogbo ayé.
Sẹ́rí mi tí ò bá ti sí ọ̀tẹ̀, kò sí téèyàn kan lè jẹ́ tàbí nípè. Èmi ò sì mọ̀ tẹ́ ń ṣe ibi tí mo ti jọ́mọ kí mo jòkó yìí kò tún síbẹ̀ mọ́ láyé. Gbangba àtàwọn mo ti sọ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọba àlọ́ ọmọ kí ọ̀hún Ọlọ́run sì ní ìdílé rẹ kéwú.
Bíbí ìdílé rẹ̀ kéwú.
Ẹ̀yin ò lè máa já àfa àwọn tó kéwú lọ́dọ̀ wọn.
Eléyìí ò Bẹ́ẹ̀ni.
Àmọ́ kò sáàfà tá à ní pọ́nlé bí ò bá ti pè á lọ́mọ.
Tí ò bá ti pè wá lọ́mọ.
Torí agẹ́gẹ́ bí ìmáàmù ìlú tiẹ̀ náà. Ọjọ́ orí òkan ìmáàmù bàbá ti níbi ọdẹ bẹ̀ náà nù.
Ọdẹ́bẹ̀ náà nù.
Àbí báwọn náà tiẹ̀ wá lájọ́ ọmọdé tó ni ọ̀ ṣàgbáwa ọ̀rí nǹkan jẹ ni.
Ọ̀rí nǹkan jẹ ni.
إنا سنلقي عليك قولا ثقيلا.
Kì í sì ẹ̀dá náà máa pọ́nlé, síìtì yẹn náà máa pọ́nlé.
Ipò ní.
Bàbá, ibi tí yẹn jókòó òun ní ń jẹ́ àgbà.
Pé ajókòó. Ní ń jẹ́ àgbà.
Ọjọ́ orí ò sí bí àgbà.
Ọjọ́ orí òsì.
Tí sí géètì fọmọ ọdún 9.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gá náà ni ó pè é.
Ọ̀gá náà ni ó
Ṣé yóò lọ́mọ yẹn ni kó dá dúró lẹ́nu iṣẹ́?
Kó dádó lẹ́nu sẹ́.
Bó o lọ wí.
إنا سنلقي عليك.
Mo kílé àfa ńlá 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 ńlá.
Bàbá Lágìgì, mo kílé wọn. Bàbá Lágbàjì, mo kílé wọn.
Akílé wọn.
Àtọ́ tí òkè lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta bí ṣe máa ń sọ nù. Bàbá Bàdéǹdè ta là fáwọn nù wọn. Kí gírígírí sùn ta là fáwọn nù wọn. Bàbá ọmọ yíyà ńkọ́. Wọ́n sì làmìlaka láyé. Ẹ má jẹ́ akọ́bí wà burúkú, ẹja máa kíyàn tó ṣáájú.
Ẹja máa kí àwọn tó ṣáájú.
Àti bàbá wo ò rí fín àtòrí àfin.
Àtórí wọn fín.
Báyọ̀ bá tilẹ̀ sí péjì Alájí àgbà tó náà máa kí wọn lo ó fẹ́ parun nu. Bàbá eré rẹ̀ nìkankan.
Bẹ́ẹ̀ni.
Bí a ṣe lónù wọ́n ti kàlàyé kọjá kí wọ́n tó orí wọn gùn débi ó gùn déhùn.
Wọ́n ṣe lónù.
Bàbá fẹ́ sọ mú jẹ́ ní o.
Wọ́n fẹ́ sọ mú jẹ́ ní.
Wọ́n fẹ́ sọ téèyàn jẹ́ wòlíì Ọlọ́run tí òjòkó jẹ́ wọ́n sẹ̀rẹ̀ yìí.
Wọ́n sẹ́lẹ́yìn, wọ́n bẹ̀lù.
Ah, kí ni jẹ́ báwọn?
Kí ni jẹ́ bẹ́ẹ̀?
N tí wọ́n fi pa àwọn anábì Ọlọ́run kéékèèké. Ẹ mọ bí wọ́n ṣe pa anábì Zakariya ni.
Ànábì Zakariya ni.
ولما قسى قلبي وضاقت مذاهبي.
Mo kí àáfàá kan ní international missioner.
Akí. Mísánà.
Kí ni jẹ́ international? Country wa níbi inter n tó ti kọjú orílẹ̀-èdè kan àbí gbogbo ibi tí àṣà Islam bá wà lónìí lágbàáyé.
Lágbàáyé lẹ́nìí.
Ẹ̀yin ni missioner wa.
Ẹ̀yin ni missioner wa.
Kí ni jẹ́ global? Tìbí gbogbo tó bá kárí ni.
Ohun tó bá kárí ni.
Wọ́n dara yín láàmú pẹ̀lú yẹn. Ẹ má tẹ́tí sí tí ó da nǹkan alájí àgbàrú. Ẹ má tẹ́tí sí.
Ẹ mọ́ tẹ́tí sí i.
Ló wà ń bẹ̀.
Kí ló wà ń bẹ́ẹ̀?
Wọ́n lè pè mí ní global imam fún ìlú Ọ̀fà.
Fún ìlú Ọ̀fà.
Wọ́n fi Ọ̀fà sí síbẹ̀ kọ́.
Wọ́n fi Ọ̀fà sí.
Ìtumọ̀ ní kí gbogbo olùtọ́mọ̀ Ọ̀fà bá wà, èmi ní kíni?
Ìmáàmù wọn.
Èmi ní máàmù wọn. Bẹ́ẹ̀ ni wọ́n dánwò ní Àjàṣẹ́ Porto Novo gbàtí lọ ziyara Sheikh Musa, gbogbo ọmọ Ọ̀fà tó wà ń bẹ̀ wọ́n kò lọ ní mímbàrí, èmi mo kí jimá ń bẹ̀.
Tó mẹ́ńbẹ̀. Bẹ́ẹ̀ni.
Kí ló tún wọn láwọn nílé mọ́mù bàbá wọn lóde látọ̀fà wọn.
ولما قسى قلبي وضاقت مذاهبي جعلت الرجاء مني لعفوك سلما.
Bàbá bàbá ní Kaduna lónìí.
Bàbá. Adé Kaduna lẹ́nìí.
Àṣà Ìsìlámù ibẹ̀ níṣẹ́ yóò sọ̀kalẹ̀ fún yín ni.
Yóò sọ̀kalẹ̀ fún yín ni.
Because ilé lẹ ti joyè tí ní source Ansarul Islam lẹ ti ṣe kí ni?
Ẹ̀dùn tí.
Ìdí transformer lẹ ti joyè, wọ́n faná láàyè yòókù ni.
Allahu Akbar.
Nítorí ó yàtọ̀ nù.
Ohun tó jẹ́ yàtọ̀ nù.
Náà.
تعاظمني ذنبي فلما قرأت
Bẹ́ẹ̀ ni.
بعفوك ربي كان عفوك أعظما.
Ta ló kọrin?
Ta ló kọrin náà?
Wọ́n kàn sẹ́nu bérebére. Mọ́mù Ṣáfì yìí ló kọ́. Níjọ́ tí ó kú, orin tó kọ kẹ́yìn tó fi lọ bọ́lọ̀ nù.
Allahu Akbar.
Tí wọn ò fi lè sọ̀rọ̀ mọ́.
Tí wọ́n fi lè sọ̀rọ̀ mọ́.
فما زلت ذا عفو عن الذنب لم تزل تجود وتعفو منة وتكرما.
Bẹ́ẹ̀ ni. Mi fẹ́ sọ̀rọ̀ wájú ta bàbá ni.
فما زلت ذا عفو عن الذنب لم تزل
Lọ́ọ̀yà wa imam.
تجود وتعفو منة وتكرما.
Wọ́n ní kí ló ti mo dákọ̀ ẹ́ tí mo rẹ́rìn. Lọ́ọ̀yà imam náà kí ó sọ̀rọ̀ yìí ni lọ́ọ̀yà mi.
فلما قسى قلبي وضاقت مذاهبي.
Níjọ́ yẹn lọ́hùn.
Ọjọ́ náà lọ́hùn-ún.
Ṣé wùlá lọ kí Ìmáàmù Ṣáfì yìí ní àárẹ̀ tó pa wọ́n tí wọn ò fi wáyé mọ́.
Fún Ṣáfì. Òbí wá sáyé mọ́.
فلما قسى قلبي وضاقت مذاهبي
Lisanu Sheikh aha.
تعاظمني ذنبي.
Bàbá, ọ̀rọ̀ bẹ̀rù Ọlọ́run fẹ́ sọ lónìí.
فلما
Bàbá, bí ìbá sọ ìdẹ̀ yìí kí n tó ṣe wá sí ibòmí nìkan lọ àṣẹ́sì kí n fi sọ̀rọ̀ náà.
Tí ò bá ti lágbára, ó ní wà.
Wá.
Torí tí ẹ sọ àdà láyé tí ì bá ṣàdúrà lájí ẹgbà tó gbà báyìí ká mọ̀ sí mọ́ níbi ká mọ́ sẹ́yìn, ká mọ́ sẹ́yìn, mo ṣe ra mi tó pọ̀.
والذين هم محسنون. والذين هم محسنون.
Àwọn tí wọ́n bá bẹ̀rù Ọlọ́run náà ń bẹ pẹ̀lú.
Ọlọ́run bá ń bẹ pẹ̀lú.
Bàbá lu ayé dáadáa dáadáa.
Lọ ayé dáadáa.
Ẹ̀yin náà sì lu ayé dáadáa lọ́wọ́ ẹ̀yin ọmọ wọn báyìí.
Ẹ̀yin ọmọ Ẹ lò yókù dáadáa.
Ẹ lò yókù dáadáa. Bàbá, ọ̀nà wo la fi lè lò dáadáa?
Ọ̀nà wo?
Òbí èèyàn ò lè pé tán, àmọ́ àlepẹ́ ẹ̀ pé. Ọmọ tí ó bá bẹ̀rù Ọlọ́run, ohun tó bá ti wọ́ lójú ayé òbí kò tó lẹ́yìn rẹ̀.
Kó tó lẹ́yìn rẹ̀.
Ládàá títò òbí rẹ̀ náà ló tún ní.
Òbí rẹ̀ náà ló tún ní.
Ẹ̀yin ìyàwó ẹni náà, ṣé ẹ bẹ̀rù Ọlọ́run? Ẹ bá ẹ lè bá tí mo sọ yìí, ẹ bá òkè tó sọ o. Ẹni kí ni?
Kí ni?
Ẹ lọ páyà ọkọ yín.
Ẹ lọ páyà ọkọ yín.
Kò sí èrè fọ́bìnrin tí ò bá páyà ọkọ rẹ̀.
Yóò páyà ọkọ rẹ̀.
Yóò pọnmi sínú apẹ̀rẹ̀ kẹ́yìn ni.
Allahu akbar.
Ẹni ọjọ́ fẹ́ lọ fẹ́.
Ẹ̀yin lẹ́lẹ́ pa bàbá. Sẹ́ni gbogbo àwa tẹ̀ ń wò yìí.
Tẹ́ ń wò yìí.
Bàbá wa Aláàjì àgbà ni.
Bàbá Aláàjì àgbà.
Àwọn ọmọ ọmọ wọn lọ́nlọ́n ni.
Lọ́nlọ́n ni.
Bàbá ni èmi ní ẹlòmíì ní tá a yàn báyìí. Ẹ̀gbin tán ìyá wa jẹ ló di àwa.
Òun ló di àwa.
Wọn ò gbọ́n bí àwọn tó bí àjọ náà. Gbogbo òyìn jẹ ló di àlùbáríkà.
Ló di àlùbáríkà.
Lónìí àní ti gbé kalẹ̀, ẹ ti gbé ka òkè. Sẹ́lókè tẹ̀ ń gbé náà, Ọlọ́run tọ́nà ẹ̀ báyìí ni.
Allahu.
Ẹ má yìí sẹ́sọ́fù, ẹ tọ́jú ọmọ yín, ẹ sì tọ́jú ọkọ yín.
Ẹ tọ́jú ọkọ.
Ṣùgbọ́n kọ́ lẹ́kọ́ ọmọ kẹ́ tó mọ ọmọ.
Kẹ́ tó mọ ọmọ.
Kí ni wàhálà yín lórí ọmọ tẹ́ wá yin ọkọ nù? Tẹ́ lọ́kọ ò wúlò, kò wúlò, kò wúlò, ọwọ́ tínú rẹ̀ dàálẹ̀ tán.
Àbí?
Kí ló tún kù lára rẹ mọ́? Ìṣètò ọmọ rẹ wá ní dókítà, ọwọ́ aṣọ nígbà bàbá yín ò wúlò, kò wúlò lọ́jọ́ kóòtù.
Nígbà wo mọ́?
Wá sí ti ń nù.
Wá sí tí nù.
Ẹbí tá a sì jẹ́.
Ẹbí tá a jẹ́.
Atú obìnrin rẹ̀ nísìnyí bàbá.
Àtóbìnrin lẹ̀ nísìnyí.
Àkejì wọn bí ara àjọ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti kàwé jù á lọ.
Ẹ kàwé jù á lọ.
Ẹ ti di professor, ẹ ti di doctor, ẹ ń ná sìkàndá, ẹ ń ná gbogbo gbogbo ìlú Dubai, ẹ ń lówó lọ. Arájọ ń fún pa ni obìnrin tó ló tó lẹ̀ ń rí. Mo lọ ti sakọ wọ́tọ̀ ọdún olówó ẹ̀kọ́ tẹ́ kiri lọ. Wọ́n tí wọ́n sì rojọ́ náà náà ní.
Wọ́n rojọ́ náà ní.
Tí wọn ò fi sí ilẹ̀ púpọ̀.
Wọn ò fi sílẹ̀ púpọ̀.
Bàbá, obìnrin tó ní mọ́ fúnra nísìn tí yóò close láago 5.
Ah, níbo?
Kódà aago 7 kò ní close.
Bẹ́ẹ̀ ni.
Because ó dọwọ́ 10:30 kọjá tó máa ta. Yóò máa sọ fún ọmọbìnrin ẹ̀dá ara fún bàbá yín o. Ẹ má jẹ́ ó kú sí mi lọ́rùn, ṣé bàbá wọn ní ọ̀fẹ́. Kẹ́ lọ rẹ̀ kẹ́ lo ọ̀sẹ̀ kan, ẹ ti kọjá àlàjù. Èmi lẹ̀ ń mú lọ.
Èmi lẹ̀ ń mú lọ.
Bẹ́ẹ̀ bá tí ì nájà ọmọ ẹ̀ tí ìrọ́jà ayé ná.
Allahu akbar.
Àwọn àti ẹ̀kọ́ bí wa, ìyá wa kò lè ra pẹ́ńsù, kò lè ra àwé, èmi là tó rà láyé lónìí. Níjọ́ náà ti ń tẹrí bá wa ti ń rà lọ́nà ta fún ẹ. Wá sí ti ń nù. Torí kò síbẹ̀rù Ọlọ́run mọ́.
Kò sí bẹ̀rù Ọlọ́run mọ́.
Sí mọ́ pàápàá.
Èè sí mọ́ pàápàá.
Àmọ́ tẹ̀ ń bá ká.
Àmọ́ tẹ́ ń bá kiri.
Ó kàn ya lọ́bẹ̀ yẹn ni owó lọ́wọ́ jèrè.
إن الله مع الذين اتقوا.
Àwọn àfáà jẹ́ bẹ̀rù Ọlọ́run.
Ẹja bẹ̀rù Ọlọ́run.
Bàbá, ìgbésẹ̀ tí ẹ bá lẹ̀ ń tẹ̀lé.
Lẹ́ ń tẹ̀lé.
Ẹ lè kọ́ sílé sí GRA, ẹ mọ̀ yẹn débẹ̀.
Ẹ mọ̀ yẹn
Ṣùgbọ́n ẹ dúró dásìkò Ọlọ́run. Ẹ̀yin ọ̀dọ́ àfáà ń tẹ̀ ń wá ká ní kò jọ pé mi ò mọ̀ ògùn mọ́.
Allahu akbar.
Kò jọ bẹ́ẹ̀ mọ́.
Ṣé ìjọ bẹ́ẹ̀ mọ́?
Àtàǹpàkò èèyàn, eyín ọ̀kan èèyàn, òkú tí wọ́n fìbọn pa, kí ló fi ṣe é?
Ọ̀kan èèyàn. Kí ló fi yún ṣe? Kí ló fi yún ṣe?
Ìgìrìgìsẹ̀ olè.
Ṣé olè?
Wọ́n pa olè tẹ́ wọ́n tún gé ẹsẹ̀ rẹ̀, olè di mélòó?
Olè wá di mélòó?
Ẹni ó gbé búrẹ́dì olè, ẹni ó gbé ẹsẹ̀ yẹ kí ló náà?
Olè.
Wọ́n wá gbẹ̀yìn àfa àgbọ́mọ́ lónìí. Tẹ́ wọ́n fẹ́ wẹ̀ kú àbí kí wọ́n fọmọ lóòkú tì í.
Wọ́n fi tì í.
Torí ẹ mú bí irun orí rẹ, ẹ gé bí èékánná rẹ, ẹ sàmú páàtì kan tẹ́lẹ̀ fẹ́ fi pa nǹkan pọ̀, òun wúlò ló ń kú.
Òun wúlò ló kú.
Tó wí tẹ́ múra rẹ̀.
Bàbá yìí tẹ́ mú lára rẹ̀.
Àwọn àfọ bẹ̀rù náà mọ́, àwọn àbá tó bẹ̀rù náà ni wọ́n kú yìí. Wọ́n mọ̀ lọ jẹ́jẹ́ ni.
Wọ́n mọ̀ lọ jẹ́jẹ́ ni.
Tó bá gbà tó yà wọn ò wòkè mọ́.
Wọn ò wòkè mọ́.
Bí wọ́n ti parí ayé wọn nù.
Wọ́n ti parí ayé wọn nù.
Kí àyà kan sí.
واعلموا أن الله مع المتقين.
Gbogbo ibà sì yàn tẹ́ ẹlẹ́yìn yìí.
Tẹ́lẹ̀ yàn yìí.
Táwọn náà sì mọ̀ pé ẹ̀yàn.
Táwọn ẹgbẹ́ yàn.
Ẹ máa kí bàbá.
Ẹ máa kí
Wọn ò forí gbèpè lẹ́fì nàró báyìí.
Wọn ò forí pèpè lẹ́yìn náà ró báyìí.
Lè má láyé tí ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀sìn má bára yín sọ̀tá. Gbogbo ilé àfáà ní ìsìnkọ́ náà forí jìyà ni. Àmọ́ tó wà ń bẹ bí àgbà fúnra ẹni ni bí kí ìyá àwọn ní díjà lẹ̀ ni kò yẹ nìkankan.
Èyí ẹnì kankan. Èyí ẹnì Ilé àwọn ẹni Ọlọ́run.
Kí ló fẹ́ mọ dìjà lé àwọn ẹni Ọlọ́run? Gbogbo tẹ́lẹ̀ fà wàhálà sí èwo lẹ́jọ́ ṣiṣẹ́ rẹ.
Ìlú lẹ́jọ́ iṣẹ́ rẹ̀.
Bàbá. Wọn tó àbáyẹn ṣe wàhálà rẹ tó yẹ kó ọjọ́ mi lè jẹ́ orí ibu tiẹ̀ tó ń jà.
Tó ń jà.
Ọ̀bẹ náà kọ́ lórí odidi yẹn lọ́ fi ń jà. Tó o bá tó odidi ni kí ló tó jà sí láyé tó dàbí tọ́lọ̀ bá fún ni. Ẹ sì lọ gbà fúnra yín.
Ẹ lọ gbà fún.
Kágbó ọmọ rẹ lágbà kó nù mọ́ ṣàṣejù sọmọdé kó wọ́n di bọ̀dá mi ní ọ̀tọ́ mi bí. Bàbá ẹ má bínú o. Tẹ máa ń pè yàn ní bàbá nínú mọ̀lẹ́bí tí ì ṣe bàbá ní àwọn àbúrò mi ni.
Bàbá ò.
Àwọn náà ti dáhùn. Wọ́n ní bàbá o. Ẹnà ló padà. Bàbá wa àgbà. Ohun tó jẹ́ wọn gbà mí ń bàbá ẹni kí ló dé?
Kí ló dé?
Láti kékeré ọ̀dọ̀ mi náà gbé dàgbà. Pálọ̀ mi báyìí. Gbogbo ẹni máa kó ká. Gbà tí o ti tó báyìí tẹ́ ń la àsàlátù. Owó every Wednesday tí máa parí àsàlátù báyìí, àjọ pín ni. Ta ló ní bọ̀dá àrà nù?
Wọ́n ní bọ̀dá ara nù.
Ìwà àtàbúrò wa jọ jẹ búrẹ́dì tán, ọwọ́ ní ó palẹ̀ mọ́, ẹ jọ pín abọ́ náà ni.
Ẹ jọ pín abọ́.
Sọ bá a ṣe pín búrẹ́dì, àjọ pín abọ́ gbé ni.
Àjọ pín abọ́ gbé.
Mo ti máa fa ẹ̀sìn fàgbàlagbà mí nù. Bàbá Khalifa sẹ́gbọ́n tẹ́ ẹ di lémúnìsì tí ẹ jẹ́ àkọ́bí ẹ wàá ronú.
Ẹja kọ bí. Ẹ rọnú.
Bẹ́ẹ̀ bá gbóná dandan ẹrù ó dàrú mọ́ lẹ́yìn.
Ẹ̀rù ó dàrú mọ́ lẹ́yìn.
Ẹ̀ tẹ́ sì tẹ̀lé wọn náà ẹ mọ̀ wọ́n ní bàbá.
Ẹ mọ̀ wọ́n ní bàbá.
Wájú ló ṣáájú pàkọ́ tẹ̀lé.
Pàkọ́ tẹ̀lé.
Ẹ má jẹ́ ìwé odori yín rú àti bẹ́ẹ̀ ti jẹ́.
Àyè ẹ̀
Ẹ lu ọpọlọ àfà àfà làwọn tó bí yín.
Àfà làwọn.
Ẹ má lu ọpọlọ àtijọ́ dàgbà tó ra wọn. Ìkàntì ẹ̀ sára jù ọ́nà bẹ́ẹ̀ mo ní àbò ni wọ́n tún jẹ́. Bọ̀dá yín lè ní.
Bàbá ò.
Bàbá wọn mọ̀ bẹ́ẹ̀. Èmi náà sì provoke wọn.
Bẹ́ẹ̀ni.
Gbèlè pé ń mọ nọ́mbà ọkọ mi. Níjọ́ tí ti ń bá ayé bọ̀, ń bínú jálẹ̀ sí rí. Ayé màá bẹ̀ ìjà o, àti ìjà tán náà nù. Torí kí ni?
Torí kí ni?
Ọba àjọmọ ọdún 50 kí lágbọ́njọ jẹ́ ọmọ ọdún kan.
Ọmọ ọdún kan.
Tẹ́ bá jọ ọjọ́kùnrin wọ̀ kánà lẹ́jọ́ ní.
Ìwọ̀ kan ìrẹ́jọ ní.
Ọkàn dáyé kù ní ogún ọ̀ lè mú un pa jùlọ.
Ọ̀ lè mú
Ẹ̀ tó lè mú un pa jùlọ níwájú Ọlọ́run kí wọ́n lọ fi jùlọ láyé.
Yá lọ fi jùlọ láyé.
Bàbá tọ́lọ̀ fi ní kódà kó sọ ọmọ oṣù kan.
Ó sọ ọmọ oṣù kan.
Déédéé ntí ẹni tó pé 70 bá pín lónà òsè kí ni?
Ó pín.
Ọlọ́run ti jẹ́ ó yẹ pé ṣe jẹ́jẹ́ nù.
Jẹ́jẹ́ náà. Jẹ́jẹ́.
Ìgbà méjì ni Ọlọ́run kì í mú látẹ̀yìn, ó lè má mú látàrin, kó ló lè má mú nínú ojúlówó ọmọ kó lọ mú nínú opó.
Kó lọ mú inú opó.
Tó ti pa ọmọ opó ní ó yàn ojúlówó ọmọ sì máa sáré tẹ̀lé káàkiri ayé.
Ọmọ ọmọ jẹ̀mí gbé.
Ọmọ ọmọ jẹ̀mí gbé jẹ́ fún ọlọ́kan kún tó ti bí fún ọ̀dà mi. Tó kí àyà kan sí.
اتقوا ربكم.
Àwọn táwa ń bí ìran mẹ́ta làáfà.
Àwọn táwọn bẹ. Ìran mẹ́ta náà là
Àwọn àfà kan bẹ wọ́n hàn ó kọ tí wọ́n sára omi.
Sára omi. Sára omi.
Àwọn àfà kan bẹ ara yẹ̀pẹ̀ abẹ́rú ni wọ́n hàn sí.
Àwọn àfáà kan. Àbẹ́rú ni wọ́n hàn sí.
Àwọn àfà kan bẹ ara àpáta ní hàn sí.
Ara àpáta náà kan tí wọ́n sí.
Bàbá. Àfà tó hàn tiẹ̀ sára omi khasira dunya wal akhirah. Dhalika huwa al-khusranul mubin.
Allah.
Ayé àtọ̀run kò ní jèrè pàmbẹ́.
Èè ní jèrè pa mẹ́ẹ̀.
Ẹ̀dá mi ló mọ́ ni.
Àwùjọ kó mọ́ lọ.
Ẹni lọ́nà wo?
Lọ́nà wo?
Gbogbo aburú lẹ́ẹ̀bà lọ́wọ́ rẹ̀.
Gbogbo aburú lẹ̀ bá lọ́wọ́ ẹ̀.
Yóò fọtí fọ hàntú.
Yóò fọtí fọ hàntú.
Ọtí yóò fi fọ hàntú.
Yóò fọ hàntú.
Yóò fomi tí wọ́n fa lára òkú. Yóò fi gúnṣẹ́.
Yóò fi gúnṣẹ́.
Tẹ́ ẹ bá sì kú tán yóò lọ túbú nírọ̀lẹ́.
Yóò lọ tó wúrọ̀lẹ́.
Bàbá gbogbo àbá tá a jogún yìí àbọ̀tí lọ wọn.
Àbọ̀tí
Gbọ́dọ̀ yín ṣéwù tí wàá dọ̀mù tí tẹnu wá dẹ̀ lẹ̀.
Àbí?
Ẹ wá ń ṣubú lójú agbo bí ẹni wárápá.
Bí ń wárápá.
Mo lẹ ti dà bẹ́ẹ̀.
Mo lẹ ti dà bẹ́ẹ̀.
Ǹjọ́ tí a ti mú mi débi ni pé irú wòlíì Àlàájì àgbà mo fẹ́. Wòlíì tí ò ní kàtàkàtà nù.
Yóò ní katakata nínú.
Mo nọ́mà tààrà. Kì í ṣe pé ẹjí wọn ó jíkẹ́ tó bá sọ̀rọ̀ ń lò kiri bí mo wà mú wa. Kí ló dé tẹ̀yìn tí ẹ wá ké lọ́dọ̀ bàbá tẹ́ lọ kojú bọlé? Ẹ gbọ́ tàn kí tàn bẹ́ẹ̀.
Ẹ gbọ́ ìtàn kíta ń bẹ́ẹ̀.
Tá a bá fi ìgbín sí abẹ́ igi báyìí, gbà tó bá ìdàsùn bá a wà tí lórí igi àbá ni wà tì.
Àwà tí.
Iṣẹ́ Àlàájì àgbà nu.
Iṣẹ́ Àlàájì àgbà nù.
Ṣé wá rí ọ̀kẹ́rẹ́ tí ń fọmọ igi nìbọn bá?
Oníbọn
Ẹ̀rìn bí ìgbín kẹlẹ̀ bá pẹ́ lórí igi.
Kẹ́lẹ́ bá pẹ́ lórí igi.
Gbogbo kálẹ̀ kò tẹ́ ń lo ẹ̀mí yín náà kakó pẹ̀lú ọ̀nà náà ni.
Yóò kákò pẹ̀lú ọ̀nà náà ni.
للذين أحسنوا.
Ọ̀tá tí wọn náà gún tẹ́lẹ̀ gbọ́dọ̀ gbé inú ilé.
Wọ́n lọ gbé ọ̀rọ̀.
Ọlọ́mọ rẹ̀ mọ̀ kú tẹ̀lé ọ ni.
Yóò mọ̀ kú tẹ̀lé ọ ní. Ṣe tọ́wọ́ ìtàn lọ gbọ́dọ̀ díjú.
Ọ̀gbọ́dọ̀ díjú wọ́n gbà ọ ní etí ni.
Ó gba ọ ní etí ni.
Bàbá tí mo tọrọ Ọlọ́run fún mi o.
Àwùkọ kún mú lọ.
Jọjọ bàbá wa ń sọ fún mi ń bí jọ tí mo dá ìmáàmù ọ̀fà bá ní mú ìjẹ. Èmi náà ni mo bù áyà, àwọn bù ẹ̀yìn.
Ọ̀ bù ẹ̀yìn.
Ìwọ̀n á bù ẹ̀yìn lónìí. Sádùn àwọn ọ̀wá gbà ni.
Lọ́dọ̀ àwọn wàá gbà ní.
Tá a sọ fún mi bá àdúrà kò lè gbà mọ́ lẹ́nu ẹ̀yìn àfà àfi kẹ́ mú páàtì èèyàn kún. Bàbá ò lo òyàn, bàbá Zakariya ò lo òyàn.
Wọn ò lò yán.
Wọn ò kánjú.
Wọn ò kánjú.
Lọ́rẹ́ ní àbí mọ́tò kan tí wọ́n gbé síwájú ta ní àyín. Wọ́n lọ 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 náà ní máa ṣe ọmọ àdóra tó ju bẹ́ẹ̀ lọ.
Allahu Akbar.
Jàmá mọ́tò ń lọ.
Mọ́tò lọ.
Ilé gan òní wù àgbẹ̀mọ́ ó kọ́ gidi ní òní súwa.
Allahu Akbar.
Kódà bá a sọ àmọ́ sún yẹn. Tí ẹ báyìí lè wá sọ lòdì bíi mẹ́rin tó de márùn tó yá wà pé èmi ó ti pọ̀ jù nù kámẹ́rà.
Bí mẹ́rin. Èmi.
Mo ló bí gbèsè tẹ́ ń jẹ ká.
Ló bí gbèsè.
Ọ̀rọ̀ náà fẹ́ gbọ́ ni àbí ètò ọ̀tún mọ́ra bíi mẹ́mẹ́ tó ọmọ ń pa. Ìyẹn ṣe jẹ fìlà pé òde kọ̀ la mo fẹ́ dé lòdì tó ọ̀bá tà lóde ńkọ́.
Ọ̀ bá tà ń kọ́ lọ́lọ́ gba àwọn ìfìlà.
Tálága ò wá.
Tálága ò wá.
Ọtí lọ jẹ gbèsè fìlà.
Ọjẹ́ gbèsè.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó dédé àmọ́ sán.
Bẹ́ẹ̀ni. Òjò ló bẹ̀rẹ̀ tí ò dámọ̀ yìí.
Òjò ló bẹ̀rẹ̀ tí ò dá mọ́ lóde yìí.
Dámọ̀ lóde yìí.
Wọ́n ti wá pa fìlà ó.
Àwọn yóò pa fìlà. Bàbá gbogbo ẹ̀rọ tí máa ń wá ìmọ̀nà gbogbo ẹ̀rọ jẹ́ ẹ̀gbà síwájú.
Kó gbọ́n síwájú.
Ẹ̀yin náà ti wá ní ìmọ̀nà lọ́ìdẹ̀ yín.
Ẹni ìmọ̀ràn lọ́ìdẹ̀.
Ẹgbẹ́ bàbá wa tí wọ́n bí yín síwájú.
Ẹ gbé wọn síwájú.
Pápápá páfe jẹ́jẹ̀jẹ́ kanrin.
Kárin.
Mo máa ń sọ fáwọn èèyàn pé ẹ màmá ọ̀fẹ́ bá délé rẹ onígbàláwò kò jọ mí lójú bí ó kọ mi tí ò bàjẹ́.
Allahu Akbar.
Àmì níjọ àwọn ò lè rìn nù ìlú òkò níwèé pa wọn.
Òkò náà fi pa wọ́n.
Torọ́ náà orí ibú ni ẹ ti ní.
Ọ̀nà Abú ni. Ìsọ̀nà ẹ̀yìn.
Bẹ́ẹ̀ bá sì ní tí mo ní pọ̀ máa ní kí ni ò pọ̀. Ìkáàkiri ayé mi náà pọ̀ lọ́n compensate mi ni. Àgọ́tẹ́ mi ń káàkiri tí ń travel ká bí atẹ́gùn.
Bí atẹ́gùn.
Ìwọ kiri mọ́lẹ́ pẹ̀lú ìyàwó tiẹ̀ ni.
Ìyàwó tiẹ̀ ni.
Ìkánjú kan lọ.
Ìkájú kan lọ.
Tó kí àyà kan sí i.
للذين أحسنوا.
Àwọn tí ẹ̀hàn tiẹ̀ sára yẹ̀pẹ̀.
Sára yẹpẹ̀.
Sẹ́rẹ̀ àkọ́kọ́ wọn ò parẹ́ kí wọ́n tó kú ni.
Àkọ́kọ́. Wọ́n ó parẹ́ kí wọ́n tó kú ni.
Àwọn ẹlẹ́ẹ̀kejì yẹn àwọn ò rí ayé dá kọjá.
Àwọn ẹlẹ́ẹ̀kejì. Wọ́n ò rí dákọ̀.
Àbábẹ̀ tí kú báyìí ó kọ wọn kú tẹ̀lé ẹ̀.
Ó kọ wọn ó kú tẹ̀lé wọn ni.
Wọn lẹ́yìn afọ́ olólùgbòhùn.
Ìyàfó olólùgbò.
Eyín yín wá kán tán ọmọ kéékèèké.
Ọmọ ọdún mélòó?
Wọn lẹ́yìn afọ́ àwọn fẹ́ sọ lónìí díẹ̀ tó dára yín mú wa. Bí kápẹ́ńtà bá sọ ẹ̀ lẹ́ pa.
Ẹlẹ́pàá.
Bí bíkìlà bá sọ ẹ̀ lẹ́ sàṣì.
Ẹlẹ́sàsì.
Bí mẹ́kò bá sọ ẹ̀ lẹ́ dàsẹ̀ rẹ̀ rú. Àáfàá ní bá àáfàá sọ̀rọ̀. Àwòsí nípa alọ́lọ́hun àti mọ̀nsó Àlàjí àgbà.
Allahu Akbar.
Ẹ̀yà àáfàá wọn fún lúgbò ń bá yẹn sọ̀rọ̀ lórí fóònù.
Lórí fóònù.
Ẹ̀ ń wá ká.
Ẹ̀ ń wá ká.
Ìyẹn olóṣólẹ̀.
Ẹ̀yin olóṣólẹ̀.
Olóṣó wọn nìkan oṣólẹ̀ tútù.
Òṣólẹ̀ tútù.
Èwo ni gbígbóná?
Èwo ń gbígbóná. Èwo ń
Oṣólẹ̀ tí wọ́n fi ní kọ́ lọ báyà rẹ̀ lò pọ̀. Ogun yàrá abẹ́rẹ́ abẹ́rẹ́ oorun.
Abẹ́rẹ́ oorun.
Ìyàwó ají pé njẹ́ mo ti rí nǹkan àlejò mi kàn ẹ̀.
Ìwà lélẹ̀.
Ọmọ ló ṣe yẹ bẹ́ẹ̀.
Ọmọ ló ṣe yẹ́ ẹ̀ bẹ́ẹ̀.
Èyí ò gbọ́ ní ìsìn ọmọ tó kú sórí ìyá ẹ̀ níjó ni.
Ọmọ tó kú sórí yẹ́ ń jò ní.
Bẹ́ẹ̀ ni.
Tó kú sórí Kó lọ lò.
Wọ́n fún ní nǹkan kó lọ lò. Tí fi wá owó ní Port Harcourt.
Ah,
Wọ́n wá lo kíní wá kìyà rẹ̀ mọ́lẹ̀, ó sì kú sórí ìyá ẹ̀.
Ó sì kú sórí yẹ́ ẹ̀.
Ẹ̀yin náà sọ bẹ́ẹ̀ pé nǹkan bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta náà tí ẹran tí ẹ sára àpáta.
Ẹlẹ́ẹ̀kẹta. Sára àpáta.
Ọ̀nà tó ti pé Ọlọ́run tó ọba ṣe náà ni mo ṣe o.
Náà ni mo ṣe.
Wájú wọn ní kú wájú Ọlọ́run lẹ́ẹ̀kárí. Alẹ́ nìkan dé, àwa ni a ní èmi náà máa rántí Ọlọ́run lójúmọ́, ó ní ìrántí rẹ rí.
Allahu Akbar.
Ah. Lọ́ba ń kó gbà tí ìbò. Ó ní bó ní ṣe rántí Ọlọ́run rí ẹni tí ń gbàgbé.
Ẹni tí ń gbàgbé.
Ń tá a bá gbàgbé là máa rántí.
Là máa rántí.
Ń rántí rẹ̀.
Òun rántí
Torí ìsàìmọ́ ń fílẹ̀ rí ìṣẹ́jú kan.
Ìṣẹ́jú kan
Tí bá dé o sì rántí fọ́múlà kan, mo gbàgbé kọ́ o.
Mo gbàgbé kọ́.
Wọ́n ní gbàgbé Ọlọ́run rí.
Ó ní ìgbàgbé Ọlọ́run ọba.
Wọ́n ní ti rántí ẹgbà tí gbàgbé rẹ̀ rí.
Ó ní sá rántí ẹ̀. Ní àgbàgbé là rántí.
Ẹ wo ìmọ̀ tá a fojú di ọ̀rọ̀ sí ló sọ.
Ẹ wo ìmọ̀. Ọ̀rọ̀ yóò sì sọ ohun.
Ó dàbí kéèyàn ní sọ̀rọ̀ ti ṣèkùn àbímúmi bàbá wa àgbà yányá tí ń sára jẹ́ ọ̀gá kí wá ní mo ti gbàgbé yín nù. Ó yẹ kí ní kí lọ́ọ́ ń bí mi.
Kí ló ń bí mi?
Ṣé mo gbàgbé wọn rí ni?
Tí mo gbàgbé wọn.
Ṣé yẹ kí n fọ̀ nù? Bá a ṣe ní pẹ̀lú Ọlọ́run Èyí wálẹ̀ rántí Ọlọ́run ìgbà tí a ti gbàgbé rẹ̀.
Bá a ṣe rí pẹ̀lú. Nígbà yẹn ti gbàgbé ẹ̀.
Èyí wá rántí Ọlọ́run ẹ láfààyè wo tó bá dààmú ní ìrántí Ọlọ́run.
Afáyewó.
Tí kọ́sọ̀ bá gbẹrù ẹlòmíì báyìí.
Pẹ̀lú ẹlòmíì báyìí.
Ha! Ẹni ó yẹ lẹ́fìlà ẹgbẹ̀rún rákà yóò ní sójú bá lọ. Ẹ bá ń fẹ́ gbẹ̀rún kẹ́kọ̀ọ́ Allahu Akbar. Ọwọ́ méjèèjì tẹ̀síbà tẹ̀sẹ̀ bíi ìka kinimusu yóò máa rògbò ẹ̀. Irọ́ bọ́ọ̀ bá ka àgbá kò sọ̀rọ̀ kọ́ náà bẹ̀.
Ẹ sọ rántí Ọlọ́run rí ni.
Àdúrà pàjáwìrì kì í bá mọ́ àṣekalẹ̀ ní máa mú nǹkan kúrò lọ́nà.
Allahu Akbar. Ìtọ̀ ti nílẹ̀.
Àwọn ní kí ni ń jẹ́ kéèyàn bẹ̀rù Ọlọ́run?
Kí ni ń jẹ́ bẹ́ẹ̀?
Èmi ní ń jẹ́ bẹ́ẹ̀. Ilé àwọn ẹni Ọlọ́run ni mo wà tó kí àyà kan sí i.
في هذه الدنيا حسنة.
Bàbá wa wọ́n ní tí ń jẹ́ bẹ́ẹ̀ nǹkan mélòó kan ni. Hakíkàtù taqwa láì pàápàá ìbẹ̀rù Ọlọ́run.
Ìbẹ̀rù Ọlọ́run.
Ó ní kí ni?
Ó ní kíni?
Anyuzikara fala yunsa. Ìṣẹ́jú kan mọ́sá ìpè Ọlọ́run.
Wọ́n sà ìpè Ọlọ́run.
Ǹjẹ́ àpè mọ́ lónìí bàbá?
Ìjà àpè Ọlọ́run ọba mọ́lẹ̀ ní. Ìjà àpè mọ́.
Mo fẹ́ kẹ́ dá mi lóhùn dáadáa.
Kọ́ kó mọ́ lọ.
Ẹlòmíì tí ò bá dé oko gbèsè kò mọ̀ pé òun lọ́lọ́run.
Èèmọ̀ ẹ̀pọ̀ ńlọ́lọ́run.
Nígbà tí a pa ẹja kan tí pé la ilaha illallah ń sọ jákè.
Bẹ́ẹ̀ni.
Oníkàkó ló pe Ọlọ́run ọba ìwọ̀ òní mu.
Ìwọ̀ onímọ̀.
Bá a ti wà ní ìsìn tá ń dájí lóru mọ́.
Táwọn dájú lóru mọ́.
Àdúgbò wa bàbá ní àná ìpèta mọ́júmọ́ àná àsọ̀wọ̀n yẹn lè pe Ọlọ́run tó bá wọn ò kú rádaràda.
Wọn ò kúrò dáradára.
Wọn tí a mọ̀ nígbà tá àárẹ̀ dé bàbá bí tó gbàgbọ́ ni ẹ gbé lọ.
Ìgbà náà gbé lọ́hùn.
Bẹ́ẹ̀ náà ṣe fẹ́ kú sọ́dọ̀ yọ ọlọ́sùn. Téèyàn fi láàpẹ́ ẹ má jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ̀wọ̀n jẹ́ ń sọ̀rọ̀.
Bí báyìí sọ̀rọ̀ àṣírí àfọ̀ òtúlẹ̀.
Bí báyìí sọ̀rọ̀.
Kí lè mọ̀ sí ń jẹ́ bá tẹ pariwo?
إن أكرمكم عند الله أتقاكم.
Bàbá tí ẹ bá mú ẹ lẹ́yìn tí o bá máa gbá ní etí báyìí dé orí bíi 200 kò ní sọ pé hàn ẹ lè mọ o.
Tó mú. Bẹ́ẹ̀ lè mọ.
Kódà kò ní ní ẹsẹ̀.
Kódà kò ní mi ẹsẹ̀.
Pa ọ́, ó ti dọ́gbù ààrẹ kó tó dórí yín ni. Kápẹ́ntà ti máa mú nǹkan ni bíríkìlẹ́yà ni kò gbọ́dọ̀ nínú ọgbà mi.
Bẹ́ẹ̀ni.
Ẹni kí ló dé?
Kí ló dé?
Tí a bá bá páálí tó mu wọn ni àṣà náà ń ṣe bẹ́ẹ̀.
Àṣà náà ṣe bẹ́ẹ̀.
Kó má balùwẹ̀ láyé jẹ́.
Káwọn balẹ̀ ẹ̀ láyé jẹ́.
Pa ó ní pa wa Wọ́n fi ọjà jírọ̀bọ̀ ń yọ̀, èyàn kọ́ ni asùn tó bá ní.
Àbí àwa ní bá ṣiṣẹ́ kìí ṣe àwọn wa.
Ìwọ lọ gbà á.
Bẹ́ẹ̀ ni ó wọ lójú.
Ìyàwó àfa àti òní tìjú tí ń dáyé tó ká aṣọ dé ta.
Tí ò ní tìjú. Tó ka dé tán.
Wọ́n sọ fún mi kí máa bu èlùbọ́ sí kí n máa rò ó.
Kẹ́ máa rò ó.
Gbàtà lè lùbọ́ ń dà kàn mí.
إن الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا.
Bẹ́ẹ̀ni. Nítorí ọ̀rọ̀ ìyàwó àfa.
Ìyàwó àfọ́.
Bọ́kọ rẹ̀ ò bá lọ́mọ kí n sọ̀ ní sáàfù ọkọ rẹ̀. Gbogbo tó lò ọmọ kí wọ́n wọ yàrá yín. Wọ́n sì lọ ọmọ orun sùn. Ọ̀bàjẹ́ orun orun òfò.
Orun òfò. Láti yàkàtà.
وأبشروا بالجنة.
Dákẹ́dákẹ́ ẹ jẹ́ nǹkan ayédèlẹ̀ má pè é púpọ̀ mọ́ torí wọ́n ti ń pèrò nìyẹn. Wà á yù skara fàlà yù kìfàrà. Ẹ máa dúpẹ́ fọlẹ́, ẹ má ṣàìmọ̀ orin mọ́.
Ẹ má ṣàìmoore mọ́.
Ẹ máa ń tẹ́ fi kọ́ àná.
Ẹ má ṣàìmoore mọ́.
Bàtà òfin ní tẹ́ ẹ̀ dákẹ́ àdúrà tàwẹ̀ níbi ìdẹ́rùbà mi. Mo rádùn tọ́nà ṣẹ̀ṣẹ̀ mi lọ wá ń wò.
Ẹsẹ̀ lọ́wọ́ á rí.
Sọ ti jẹ àárọ̀ sá.
Sọ ìdí àárọ̀.
Ó lóò tí ì jẹ, mo ládàá tiẹ̀ náà nù.
Àdáwò tiẹ̀ náà nù.
Pé ọjí ọ̀rọ̀ oúnjẹ jẹ, èmi ti jẹ lẹ́ẹ̀mẹ́ta lónìí kẹ́. Ọlọ́run kì í bọ́ra wọn ni.
Ọlọ́run ti wọra wọn ni.
Wọn náà ní tọ́ nọ́ọ̀sì, kí ló tọ́ ń wò mí?
Kí ló tán wò mí?
Wọn tí ì lè gbà ní kéèyàn bà mí nínú jẹ́ láyé.
Láíláí.
Gbogbo tó o bá sọ nǹkan nọlifáì rẹ ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ nǹkan tán o.
Ọ̀kan kún mọ́ lọ.
Kò pọ̀ mọ́ tó lọ ọtí ń gbọ̀n níbi ọjọ́ kó sí pẹ̀lú sẹ́ láàbí tó ọrùn sọ́kàn. Ẹlẹ́ẹ̀kẹta.
Ẹlẹ́ẹ̀kẹta.
Ẹ̀gbọ́n wọ́n náà ta àkóso fi láì láwọn mẹ́ta láì tọ́ba ti ń jí sí Ọlọ́run.
Ọlọ́run jíṣẹ́ Ọlọ́run.
Mọ́lẹ́ nìkan bu ọ, mọ́lẹ́ nìkan gàn ọ́, ipò tí bàbá dákẹ́ sínú.
Ipò tí bàbá dákẹ́.
Bàbá yìí wo nǹkan sòdodo tiẹ̀ lọ́nu bẹ́ẹ̀ alájà àgbà bá tiẹ̀ lọ́nu ńdọ́jà nìkan má mutí mọ́lẹ̀ gbogbo ẹ̀yẹ bẹ̀rẹ̀ orin èébú tí bàbá dà ní.
Tí bàbá dáhùn ni.
Tí bàbá dà ní.
Ṣé wọ́n dáhùn ni?
Gbogbo ẹlẹ́nu èébú jọ́ náà, èwo ló wá lọ dáadáa nínú wọn?
Tó lọ dáadáa nù wọn.
Àásà bẹ́ẹ̀ lè kí ó jọ́ náà.
À ń bẹ ní kéńjọ́ náà.
Tẹ stéèjì orin.
Bẹ́ẹ̀ni.
Kí wọn láyà láyà kó kọrin bú bàbá Alájí àgbà nítorí pé ó sòdodo.
Nítorí pé wọ́n sòdodo.
Ẹ̀yin àfọ̀ òde sòdodo mọ́ lónìí.
Ẹ̀ lè sòdodo mọ́lé nìyí.
Bàbá ẹni tí ń kówó jẹ wọn tí òjò wọn yí padà, ó ti láàbà àti rán mọ́kà.
Bẹ́ẹ̀ni.
Kò ní lọ sọ fún mi pé wọ́n ń ṣépè o.
Wọ́n ń ṣépè èyí nílé sọ.
Èpè ó mú yín o.
Yóò mú yín o.
Tí wọ́n ti ń tẹ́ ònìkan lọ́rùn, ìbá àmọ́ báyé jẹ lọ, kò ní sọ̀rọ̀ mọ́.
Èyí ní sọ̀rọ̀ Ẹ̀ ṣe àfà.
Ẹ̀ ṣe àfà. Ní ọdún 6 sẹ́yìn, mò ń tún tafsir, mo wá fẹ́ tún débi ọ̀rọ̀ ọtí.
Débi ọ̀rọ̀ tí.
Ha! Àwọn tó sì wà ní front line níjọ́ náà ọ̀mú ni ẹ́.
Níjọ́ náà lọ́hùn. Àwọn tààrà.
Òmẹ́mú múrawé. Ha! Ọlọ́mọdé abọ́wọ́ owó adìjọ́ tí ń tu àyà o. Gbogbo àfà tó wà lọ́fà àwa ti túnú rẹ́díò wọn.
Tó ń bẹ lọ́fà. Bẹ́ẹ̀ni.
Pé bí yóò fò ó, bí ò ní fò kò ní làámà.
Onílàámà.
Ìbí náà kí wọ́n á tó kú òǹlé, alájẹgbà ti kó sí mi nínú kò tí wọ́n kọ̀rọ̀ tí mo he máìkì báyìí nítorí wọ́n àti wá le jù. Bàbá kan á pè mí, ó ti lo bíi 110. Ó ní mo gbọ́n lè mọ́mù lónìí.
Mo gbọ́n lè wọ́n lónìí.
Ó ní táà ń sọ ni pé ọ̀ní lè tú bọ́lọ̀ ṣe tú.
Ọ̀ní lè tú bọ́lọ̀ ṣe tú.
Mo ní ẹ̀dá kùn sáà tó jòkó yìí, tí wọn bá fún mi sọ́nà òun ní fún mi.
Sọ́nà ò ní fún mi ẹni tí ń jíṣẹ́ rẹ̀.
Sẹ́ńtì jíṣẹ́ rẹ̀ ò tó mi fún ni.
Tí ò tó mi fún ni.
Èèyàn ń bẹ̀rù lónìí, ẹ̀lú sòdodo mọ́ o.
Ẹ̀ lè sòdodo mọ́.
Ayé ò sì lè tòrò láì sódodo.
Láì sódodo.
Jàmọ́, ìparí ọ̀rọ̀ wa o.
Naam.
Ọlọ́run kò jẹ́ aṣoríire.
Àmín.
Wọn mọ̀ dá mi lóun mọ́. Làwọn àbí wọ́n ní kéèyàn máa sọ òdodo, kó sọ òdodo bilikisti láwọn ará àbí wàbni wa ummi. Ká sọ òdodo kódà kó ṣe bàbá rẹ ni wọ́n pẹ́ sọ ni.
Ó ti wá bá rẹ̀.
Bàbá ẹnìkan bẹ ní ojú agbo ìkùnní dákọ rẹ, àmọ́ àjọ wá láti ilé ni.
Àjọ wá láti ilé ni.
Ó wá lo odò, wọ́n ń podò náà ní odò sùn.
Odò sùn.
Yóò tún mọ rántí nísìn. Ó wá pọnmi tó ń dòdò rú.
Òdòdó rú.
Gbómi olómi.
Gbomi olómi.
Wọ́n wá síkìtì máa wá ná.
Wọ́n nà á.
Ó bá sunkún wálé.
Ó sunkún wálé.
Wọ́n ti ń bọ̀. Ó wá rojọ́ fún dáàdì wa, àrọ̀mọ́ wa táwọn. Aláàjì ní sọ bẹ́ẹ̀. Mo ní ẹ padà. Mo náà jẹ̀bi. Wọ́n ní mo lóun ló dùn kò sọ báwọn. Lọ́sẹ̀ gòkè lọ́rùn. Tí n bá sọ ńjọ́ náà, bàbá mi ní àbí, tẹ́mi náà gbé kú mọ̀. Táwọn àdúgbò ẹ̀ṣẹ́ ní ẹ̀rọ rojọ́. Táàbùrò olúwa ẹ̀ jẹ̀bi. Tí bàbá tẹ̀lé tí mo tẹ̀lé, èmi náà wọ́n mọ̀ gọ̀. Òdodo tó o bá sọ fẹ́ni tó bí ọ, ó yẹ tó kára àtàwọn sọ ń ta lọ o. Etí wọ́n fi sọ fún o.
Etí mi náà sọ fún un.
Àti lúlù.
Àti lúlù.
Àwọn atúnlẹ̀ alẹ́ sòdodo fún ìyá wa.
Ìyá wa.
Ẹ̀yin ọmọ ẹni bíi kíni?
Bí kíni?
Bíi kí ìyá rẹ rojọ́ bàbá rẹ fún ọ. Kò lè dá sáàrin yín.
Kò lè dá sáàrin.
Ẹ ti fẹ́ra yín kí n tó dáyé, ẹ fi bàbá mi lẹ̀.
Bàbá mi Lè dá sí i.
N ò ní dá sí i. Ọtí wọ́ọ̀nù ìyá rẹ nù. Tọ́ba ìgbìjà ìyá rẹ lọ́dọ̀ bàbá rẹ, ìwọ nìkan tí ó bàjẹ́ láàrin ẹ̀yọ́kù.
Ọkó bára rẹ nù.
Èyàn lè tẹ́kì yẹ̀yẹ̀ máa mi ẹ dákẹ́ ariwo yín pọ̀.
Oyin pọ̀.
Sọ́bà ń fún kì í ṣe ebú torí wọ́n padà sọ níta o.
Ó padà sọ níta.
Wọ́n ní àjẹ́ òtún máa ké àjẹ́. Wọ́n ní bí sẹ́ ti dákẹ́ nù. Ọ gbọ́dọ̀ fẹ́ràn ọmọdé bí kọ́mọdé sòdodo.
Ọmọ lè sòdodo.
Ọmọ tó bá bínú sòdodo fún un.
Ọbínú. Sòdodo fún un.
Njọ́ tí ànábì Núhù tọmọ dá láàmú.
Ọmọ dá láàmú.
Ọmọ tó mọ̀ kí kì í ṣe tòun. Tó wá ní ọmọ mi wà ní àwọn èèyàn mi ọlọ́ni dákẹ́.
Dákẹ́ dákẹ́.
Ìnáwó ní sami ahlik. Ọmọ tó ní fílẹ̀ kì í sara rẹ̀.
Sára rẹ̀.
Ọmọ ló mú ọ lójú, wọn náà mọ̀ pọ́ tá rẹ̀ ni.
Ọmọ ẹ̀kọ́ tá rẹ̀ ni.
Ìyá rẹ̀ gan tá rẹ̀ ni. Òun pọ̀ méjì rẹ̀ papọ̀ ni. Ọ̀rọ̀ mi ní sókí ni lónìí.
Ní sókí ni lénìí.
Bàbá Hasan kan rí ẹ. Ọlọ́run bá kẹ́ wọn.
Ọlọ́run bá kẹ́ wọn.
Bá gbà wọ́n lẹ́rú.
Bá gbà wọ́n lẹ́rú.
Wọ́n lá khidmọ̀ fún Islam.
Wọ́n lá khidmọ̀ wọn fún Islam.
Àti fún kéwú.
Àti fún kéwú.
Àti fún bàbá wa Aláàjì àgbà.
Àti fún bàbá wa Aláàjì àgbà.
Tí ilé kọjú sílé báyìí.
Tí ilé kọjú sílé báyìí.
Kéwú sì gbà fún yẹn.
Kígbà fún náà wá tó bẹ́ẹ̀.
Ó kéré náà tó lè ṣe bẹ́ẹ̀.
Ó kéré náà àwọn tí wọ́n máa ṣe bẹ́ẹ̀.
Ilé mọ̀ ní báyìí fa.
Ilé náà yẹn ló kọjú síra wọn yìí.
Síbẹ̀.
Síbẹ̀.
Wọn ò kọ́ ti bàbá rí.
Wọn ò kọ́ ti bàbá rí.
Ọlọ́run bá gbà wọ́n lẹ́rú.
Ọlọ́run bá gbà wọ́n lẹ́rú.
Ẹ̀yin tí wọ́n fi lẹ̀.
Ẹ̀yin tí wọ́n fi lẹ̀.
Kò ní dàrú mọ́ yín lọ́wọ́.
Kò ní dàrú mọ́ yín lọ́wọ́.
Mọ̀lẹ́bí yín ò wá ní dàrú.
Mọ̀lẹ́bí yín ò ní dàrú.
Ìran yóò sì ní dàrú.
Ìran yín ò ní dàrú.
Fún bàbá.
Fún bàbá.
Tí wọ́n lọ.
Tí wọ́n lọ.
Bàbá Aláàjì àgbà.
Bàbá Aláàjì àgbà.
Àtàwọn Aláàjì àgbà tí wọ́n ti lọ.
Àtàwọn Aláàjì àgbà tí wọ́n ti lọ.
Ọlọ́run bá kẹ́ gbogbo wọn.
Ọlọ́run bá kẹ́ gbogbo wọn.
Àtàwọn oníwàásí àgbáyé.
Àtàwọn oníwàásí àgbáyé.
Àti bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀.
Àti bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀.
Ọlọ́run bá kẹ́ wọn.
Ọlọ́run bá kẹ́ wọn.
Bisimilahi qul huwa Allah.
Bisimilahi qul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Gbogbo ohun tí wọ́n fi lẹ̀. Bàbá Aláàjì àgbà tòní.
Bàbá Aláàjì àgbà tòní.
Ọlọ́run jọ máa bẹ dáadáa.
Ọlọ́run jọ máa bẹ dáadáa.
Sàlékún àlàáfíà ara wọn.
Sàlékún àlàáfíà ara wọn.
Sàlékún àlàáfíà ara wọn.
Sàlékún àlàáfíà ara wọn.
Gbogbo tí jáde àjẹ́ àgbà tí wọ́n kù.
Gbogbo tí ń jẹ́ Aláàjì àgbà tí wọ́n kù.
Ọlọ́mọdé alámọ̀rí wọn rú.
Ọlọ́mọdé alámọ̀rí wọn rú.
Àwa náà tá à ń jẹ́ bàbá lára wọn.
Àwọn náà tá à ń jẹ́ bàbá lára wọn.
Ọlọ́mọdé alámọ̀rí wa rú o.
Ọlọ́mọdé alámọ̀rí wa rú.
Bàbá wa.
Bàbá wa.
Bàbá mísánná wa yányá.
Bàbá mísánná wa yányá.
Fún gbogbo Ansar Islam.
Gbogbo Ansar Islam.
Ní gbogbo ayé.
Ní gbogbo ayé.
Ọlọ́run bá wà pẹ̀lú yín o.
Ọlọ́run bá wà pẹ̀lú yín.
Dákun Ọlọ́run.
Dákun Ọlọ́run.
Bẹ́ẹ̀ ṣe rí tò yìí.
Bẹ́ẹ̀ ti rí tò yìí.
Ọlọ́run jẹ́ mọ́ rí tò lọ.
Ọlọ́run jẹ́ máa rí tò lọ.
Kó máa gbòòrò sí i.
Kó máa gbòòrò sí i.
Ní ìlàfi.
Ìlàfi.
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Subhana rabbika rabbil.